Ah, kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o, ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin mẹ́ta lẹ lọ sóde.
Bẹ́ẹ̀ni.
Báwo ni ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀?
Ok, a ní security committee ti local government. We are 20, àwa ní 25 communities ló wà ní Ìkọ̀lé local government. So ìgbà tí bíbí yìí ó ní pápá díẹ̀, so sọ̀ra sí ibi jù, àwọn Fúlàní wọlé, wọ́n ń da màlúù oríṣiríṣi. Ìgbà tá a wá wò ó, a gbàṣẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ṣé ká ràn yín díẹ̀, ràn yín lọ́wọ́ bí ọdún 3 sí 4 sẹ́yìn. Àwa form ẹ̀, mo wá ṣe chairman. Ẹnì kejì mi tó ṣubú lórí ìjà yìí náà, òun ni igbákejì mi tá a jọ máa ní wọ́n gbó káàkiri. A fi ara wa jì láti jà fúnlẹ̀ Yorùbá, Ìkọ̀lé local government, Èkìtì as a whole. So wá wò pé wọ́n wá wo ilé àwọn kan ní àárín ìlú Ayébọ̀dé àti Ayédùn, wọ́n pa èèyàn kan bẹ́ẹ̀. So ẹni yẹn wá pè mí, ẹni tó ṣubú lójú ìjà yìí wá pè mí pé kí ni àwọn arábí mà ti tún dé o. Èmi náà ní má worry. That was Sunday. Wọ́n á ní mo ń bọ̀ níjọ́ Monday. Meanwhile, professor tó tẹ̀lé wa, kábíyèsí professor tó tẹ̀lé wa, bí àbúrò ló jẹ́ sí mi, childhood àbúrò, àti ní àjọsọ olókè, ó fẹ́ kúrò ní FUTA, ó wá sí FUOYE ní Ọ̀yẹ́, ọmọ Ọ̀yẹ́ local government. Ọ̀rọ̀ yẹn là ń sọ lọ. Mo ti fún un ní associate professor, mo fẹ́ dá professor bí ìyẹn là ń sọ lọ. Lọ síbi tá a lọ, àti lọ wádìí, ṣe oríṣiríṣi. So àwa ń bọ̀, a dé Ìrèlè, a fẹ́ dúró, a dúró ní Ìrèlè nígbà tá à ń lọ. A tún fẹ́ dúró ní Ìrèlè, mo ní ilẹ̀ tí ẹ jẹ́ ká máa lọ, àbí 3 tí ń kọjá. Wá dẹ̀ ti dago 6 bẹ́ẹ̀ yẹn, torí a lè dọ́dọ̀ ẹni yẹn tó sọ pé ká relax díẹ̀, ilẹ̀ ìjà máa lọ. A dẹ̀ ń lọ. Òpópó kan báyìí, èèyàn lè rí bíi 600 to 700 meters, ibẹ̀ láti wọ́n ti yọ sí wa. Wọ́n á ti máa wò ẹ́ lọ́ọ̀kan. Wọ́n yọ sí wa. Èmi kàn ń tẹ fóònù mi, mo gbójú sókè àti tí mo gbọ́ ti bírèkì mú gbìí, a dẹ̀ rí ìbọn directly lójú screen, ní windscreen. Ṣé èèyàn tó bá fẹ́ jíyàn gbé, a ní kẹ́ ẹ bọ́lẹ̀ kìíní kan káwọ́ sókè ẹ ṣe? Ó kàn jẹ́ pé mi ò ní fi ara mi hàn ẹ́ pẹ̀lú ọgbẹ́. Ọlọ́run sọ pé kó má gbé gbogbo ẹsẹ̀ ilé ẹ̀ gbogbo wa. Ìgbà tó lè ṣe yẹn, ìbọn náà ló tún tẹ̀lé. Eléyìí máa kọjá, oníkálukú wá try láti, wọ́n dẹ̀ pọ̀, àwọn mẹ́ta ló kọ́ jáde sí wa. Nǹkan tí mo wá mọ̀ níbẹ̀ ni pé ó dàbí pé wọn ò gbọ́ English kan. Wọ́n gbé sàǹdà kan ńlá, igbó ńlá kan wà lára nǹkan ìjà wọn, àdá ẹni AK-47 pump action àti this locally made cartridge. Àwọn tí mo rí mọ́ nìyẹn. By the time tí mo fa ìkíní yẹn, nítorí wọ́n fi mo fẹ́ jáde, wọ́n fẹ́ fi nà mí lórí gbà, ó bá ara ilẹ̀kùn mọ́tò ráyè dibi tó tóbi yẹn mú, wá fà á. Ó dàbí pé ìyẹn bóyá forí ara mọ́tò, ó dàbí pé ó dáhùn wá kó ẹnìkan wá, wọ́n á rìn jáde, sáré lọ. Dáhùn gbúròó ìbọn gbogbo wọn. Àwọn tó sọ pé ṣe ni mo dà lọ, ṣe ni mo fò lọ, kò rí bẹ́ẹ̀ rárá, kò rí bẹ́ẹ̀ rárá. Ìbọn nìkan ni ò wọ̀ mí lára. Ọlọ́run jẹ́ ni, kì í ṣe pé àwọn ẹ̀ náà lọ. Mo ṣáà sá torí pé mò ń lọ sọ́dọ̀ àwọn ọlọ́dẹ tá a mú síbẹ̀ kó máa ṣọ́ bẹ́ẹ̀. It was a hot spot. It has been a hot spot. So kí n lè dọ́dọ̀ wọn, ó dẹ̀ yẹ kí wọ́n dìde wá bá wa. Mo fún wọn lówó, àwọn méjì ni kí n tó ká tó gbòòrò kí yẹn.
Ẹ ti kọ́ kọjá àwọn ọdẹ kẹ́ tó kàn wọ́n.
Yes, àwọn ọdẹ àwọn wòra wa lọ́ọ̀kan ni.
Bó ṣe ń ṣẹlẹ̀ yẹn, àwọn ọdẹ wò ní lọ́ọ̀kan.
Ẹ̀rù bà wọ́n, kò sẹ́ni tó lè gbúròó ìbọn kó má Ẹrù má bà á, tó dẹ̀ ń dún léraléra tí ò ń ṣe. Ìgbà tí màá débẹ̀ gan, ìbọn gan ò dáhùn, torí mo ní kó yìnbọn sókè tí ò bá kàn lè tẹ̀lé mi. I was alone. By the time tí màá padà, wọn ò dẹ̀ concentrate lérí driver mi torí ṣe ló dress mi. Ọ̀dẹ́ ó dẹ̀ yìí ó small in stature. So ẹni tó wọ shirt wọn kàn dá ló wọ́n kàn ṣàpá lọ́mọ́tò, wọ́n fa key yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n tó descend on me. So ìyẹn ni mo rí wọn, wọ́n ṣàǹgbúrò wọn tó pa àwọn nípa nípa náà tó ṣe mo ṣe jẹ́ nìyẹn.
Ti pé ẹ ṣé kábíyèsí, àbọ̀dálẹ̀. Ohun táwọn èèyàn ń sọ ní pàtó ni pé wọ́n ní dẹ́rẹ́bà yín pé wọn ò rí. Ohun tó ń sọ ni pé àtẹ̀yìn àti dẹ́rẹ́bà yín pé ẹ̀kàn pòórá mẹ́.
Àpòórá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn yẹn kọ́ wá sọ́dọ̀ mi. Ọ̀dọ̀ mi náà kọ́ wá sí. Ẹ mọ̀ pé méjì jáde níbí, ẹyọ kan jáde ní apá òsì, wá sọ́dọ̀ mi. Wọn ìjà náà gbé wá. Driver mi, nígbà tí wọ́n ti yọ key yẹn, attention ti kúrò lára ẹ̀. Mo rò pé ó dọ̀bálẹ̀, ó fọwọ́ fà mí. Èmi mo jàjàǹgbara jáde ni, wọ́n á yìnbọn. Ìbọn yẹn ni mo ṣáà mọ̀ pé wọ́n yìn, wọ́n dẹ̀ ó dẹ̀ jáde dáadáa, ó ń dún, ó dàbí pé ìbọn òyìnbó òyìnbó òyìnbó. So pé mo pòórá ṣe kò rí bẹ́ẹ̀ rárá. Ọlọ́run jẹ́ kí ọ̀tá bà mí, kò lè jẹ́ kí àdá yẹn kó gé mi ní lára ibẹ̀ tó ń dùn mí, ó ń dùn mí báyìí.
Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe kábíyèsí.
Ọlọ́run ṣe tí ò.
Ọlọ́run ṣe. Lélẹ̀ tó túmọ̀ sí pé lẹ́yìn ìró ìbọn yẹn, ẹ̀yin gángan mọ̀gbà tán kúrò ní spot yẹn.
Ẹ̀yìn èrò ìbọn mo ti kúrò ńbẹ̀. By the time tí màá lè dúró wẹ̀yìn, àwọn yẹn ti ṣubú, àwọn yẹn ti ṣubú. Kí n sọ pé báyìí náà ṣe ṣubú, irọ́ ni mo pa. Wọ́n ti ṣubú. Mo tún ń bẹ̀ wọ́n, àwọn tó ń bọ̀, torí mọ́tò náà ń bọ̀ lẹ́yìn wa tó jìnnà sí wa díẹ̀, bíbò tán súnmọ́ wa tó reverse padà. Lẹ́yìn tá gbúròó ìbọn tá sọ pé nígbà tó ò múra sí tẹ́lẹ̀.
Tó ò fọkàn sí, tó ò
Èmi gan tí mò ń ka kínní, tí mò ń ka nǹkan nínú fóònù, tí mo gbójú sókè, iyì mi ti lọ.
Ẹ̀kọ́ bọ́dẹ lójú oorun.
Agbára
Bó ní gbọ́ ọ̀fọ̀ níyè yóò pòórá.
Á pòórá ni, ó pòórá. But ẹgbẹ́ dúró bẹ́ẹ̀ yẹn, wọ́n dúró. So ìgbà tí mo dẹ̀ rí mọ̀ pé bí ìbọn ò ràn ẹ́, bá àdá ò ràn ẹ́, nǹkan mìíràn ràn ẹ́. Ó dẹ̀ jẹ́ pé nǹkan mìíràn yẹn ló ń bọ̀ yẹn, ìyẹn igi ńlá. So kúrúlú àmàlà fọ́, mo sá kúrò kúrò ńbẹ̀.
Ṣé ẹ̀yin lẹ wá pé àwọn èèyàn tí wọ́n wá ràn yín lọ́wọ́?
Ọlọ́dẹ yẹn, mo ti lose fóònù mi, but ọlọ́dẹ yẹn ó ní fóònù ọba tó next síbẹ̀, ó pe ọba yẹn. Ọba yẹn ló dẹ̀ wá pe gbogbo àwọn èèyàn. Ọba yẹn ló pe gbogbo security men, wọ́n á ràn wá lọ́wọ́.
Wọ́n sì padà bẹ́yìn ń bẹ̀ nígbà táwọn yẹn dé.
Mo dúró sí tí màá fi wọ́n lẹ̀ ni, mo dúró tì wọ́n, mo dúró sí wọn.
Tó ẹ mà káàbọ̀ o. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.